Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Tó ní ìyọ oyún mọ́ ẹ lára without your consent.
Àfi bí èdè.
Àǹtí Lọ́lá, pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí yín báyìí, mo lérò wípé ẹ nílò ọkùnrin kan nínú ayé yín.
Táwa lọkùnrin náà.
Jésù ni.
Ẹ ń bọ̀, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́ o. Sorry gan, ẹ kára yín ẹ pè mí.
Olúgbò, àjàgbò, ìrẹ́.
Mo ti mọ ẹni tí Jésù ń ṣe.
Ẹ̀jẹ̀ rèé Olúwa.
Ṣé wo ò mọ̀ pé òyìnbó ni Jésù látọjọ́jọ́ yìí?
What exactly do you want from me? Can't you read my lips?
Read your lips, you bastard!
Get out. Get out!
I'm pregnant.
Fàyè ẹ̀ fún Jésù. Má jẹ́ kó dìgbà tí problem bá ń lé ẹ kiri ló máa wá Jésù kiri.
Irọ́ ló wà lára yín ṣọ́ọ̀ṣì yìí o.
Tó wípé ẹni tán bá ń bá wí tó wá rùkì yóò parun lójijì ni.
Olóhùn ò ní jẹ́ kí tara parun lójijì.
Àmì o.
Ẹ́
What can I do? Bẹ́ẹ̀ bá ti ní máì, kí n gbé yín rìn.
Ṣìgìdì rẹ̀ tí ó gbẹbọ lọ àjùlé ọ̀run, epo orí rẹ̀ ó rìn.
Ǹjẹ́ ti ṣetán láti fi ayé yín fún Jésù Kristi?